Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ àti máa yọ owó lára owó oṣù àwọn òṣìṣẹ́ fún ètò abánidójútòfò ti ètò ìlera. Lórí ìjà ọ̀rọ̀ èyí tó ṣẹlẹ̀ ní àná ní olúùlú lẹwa Àbújá láàrin Nyesom Wike àti ọmọ ológun kan, wọ́n ti ṣe àlàyé wípé ẹni tó nílẹ̀ náà ni wọ́n gbá tó wá ń fi àwọn ọmọ ológun dúnkòokò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìbíkúnlé Amósùn, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn olórí lẹ́ka ètò òṣèlú àti àwọn alẹ́nulọ́rọ̀ náà ní ipa pàtàkì láti kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò borí ìṣòro ètò ààbò nípa ìṣọ̀kan àti ìjọba ìbílẹ̀. Ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ Sheikh Gumi àti àwọn ènìyàn kan lórí ìwà wọn lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ọ̀rọ̀ wípé àwọn ń béèrè fún owó àjẹmọ́nú kan láti ọ̀dọ̀ àjọ NFF. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn owó tí àwọn bẹ̀rẹ̀ láti máa yọ nínú owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba bẹ̀rẹ̀ nínú oṣù tí ó kọjá ni ó jẹ́ èyí tí àwọn fi gbìnàyà ètò abánidójútòfò ẹ̀ka ti ètò ìlera. Nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde láti ìlú Àbújá ni wọ́n ti ṣe àlàyé wípé eléyìí ni ó pọn dandan lábẹ́ ètò kan tí wọ́n pè ní NHIS, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń yọ àwọn owó yìí láti inú oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n pín káàkiri wípé eléyìí ni àwọn fẹ́ fi ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n kọ̀mínú wípé wọn kò ṣe àlàyé àwọn ìdí pàtàkì kan tí wọ́n fi ń yọ owó nínú owó oṣù wọn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá fi àkókò náà sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí wípé eléyìí ni àwọn ṣe fún àǹfààní wọn láti gbìnàyà ètò abánidójútòfò ti ètò ìlera. Bí ẹ kò bá gbàgbé, ní ọdún 2022 ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kàn nípa fún gbogbo àwọn ènìyàn tí ń gbani síṣẹ́ àti àwọn òṣìṣẹ́ lẹ́ka ti iṣẹ́ ìjọba wípé àwọn yóò máa ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ẹni tí í ṣe ààrẹ olóògbé Muhammadu Buhari ṣe ti bu ọwọ́ lù ú gẹ́gẹ́ bí òfin ní ọdún 2021. Níbi ìjíròrò àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní ẹni tí ó ṣe agbátẹrù fún àbádòfin náà ti sọ di mímọ̀ pé eléyìí yóò jẹ́ kí àwọn òṣìṣẹ́ láǹfààní sí ètò ìlera alábọ́dé àti àwọn nǹkan mìíràn tí yóò mú ìgbé ayé nítumọ̀ fún wọn nípa ti ètò ìlera. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò abánidójútòfò ètò ìlera lójú láti mílíọ̀nù 20 sí mílíọ̀nù 60. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike, Lánrè Ọláyínká, ni ó ti ṣe àlàyé sí ohun tó ṣókùnkùn nípa ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé ní àná. Ọláyínká sọ di mímọ̀ pé ẹni tí ó nílẹ̀ náà tí ó jẹ́ ọ̀kan gbòógì olórí lẹ́ka tí àwọn ọmọ ológun orí omi, Vice Admiral Awwal Zubairu Gambo, ni ó jẹ́ wípé wọ́n gbà pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ náà ní ìlú Àbújá. Ẹni tí ó yẹ kó máa pè fún ìrànlọ́wọ́ ni ó wá ń fi àwọn ọmọ ológun dúnkokò. Ẹni.
Tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò kan tó wáyé lórí amóhùnmáwòrán kan ní àárọ̀ òní lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àná, níbi tá a ti rí Nyesom Wike, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, àti ẹnìkan tó léwájú fún àwọn ọmọ ológun níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Lérè Ọláyínká ṣe ti wá sọ di mímọ̀ pé ní ọdún 2022 ní iléeṣẹ́ kan kàn sí àwọn láti fi ilẹ̀ náà ṣe àwọn nǹkan tí ó yàtọ̀ sí ibùgbé, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà tẹ̀ sí ọwọ́ wájú, wọ́n padà wá láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi ilẹ̀ náà kọ́ àwọn nǹkan tí ó dàbí ilé ìgbé, ṣùgbọ́n àwọn kò gbà fún wọn. Eléyìí ni wọ́n jẹ́ kí wọ́n ta ilẹ̀ náà ní gbàǹjo. Ó sọ di mímọ̀ pé lára àwọn tó ralẹ̀ náà ni ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun orí omi yìí. Ó ní lẹ́yìn tí ó mọ̀ wípé wọ́n ti gbá òun ni ó fi wá ń lo ọwọ́ agbára láti máa ṣe àmúlò àwọn ọmọ ológun dúnkòkò mọ́ àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ṣe ìkọlù sí wọn lórí ilẹ̀ náà. Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn olórí lẹ́ka ètò òṣèlú àti àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n ní ipa pàtàkì láti kó fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ di mímọ̀ níbi ètò kan tó dá lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ ti ọlọ́dọọdún èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórúkọ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Lam Adésínà, ní ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé kí a yẹ̀ kúrò níbi tí ohun àtijọ́, ká sì ṣe gbogbo ohun tí ó yẹ kí a ṣe fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn àsìkò kan ti lọ láti máa dúró de ìjọba àbí di ẹrù ẹ̀bi lé ẹnikẹ́ni lórí àwọn nǹkan tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ìbíkúnlé Amósùn wá gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí ipò adarí gẹ́gẹ́ bí ipò ìfaranijìn àti àǹfààní láti lè ṣe ohun tí ó tọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo eléyìí ló lè ṣe ìrónilágbára fún ìṣèjọba tí ó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba ìgbé ayé Alhaji Lam Adésínà gẹ́gẹ́ bí ìgbé ayé tó kọ́ni nípa ìwà adarí, ẹni tó fi ipa rere lélẹ̀ nípa sísọ òtítọ́ àti mímọ iyì ètò ẹ̀kọ́ sí ìlànà òmìnira. Gẹ́gẹ́ bí Ìbíkúnlé Amósùn ṣe ti wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ohun tí òun sọ yìí òun ló dá lórí ìlànà àti ipa rere tí Alhaji Lam Adésínà ti fi lélẹ̀ kó tó jáde kúrò láyé. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti sọ di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò borí ìṣòro ètò ààbò tí à ń kojú nípasẹ̀ fífi ọwọ́ sowọ́pọ̀ àti ìṣèjọba tí ó dára. Bákan náà, ṣíṣe àtúnṣe nípa ti àwọn nǹkan bíi ìrónilágbára ní ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìjọba ìbílẹ̀ bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ ní ipa pàtàkì láti kó lórí ọ̀rọ̀ yìí. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun níbi ètò nǹkan èyí tí wọ́n gbé kalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna láti sàmì sí àyájọ́ òmìnira ti ọdún 65. Níbi ayẹyẹ náà ní gómìnà Babájídé Sanwó-Olú ti sọ di mímọ̀ wípé tí a bá lè kojú ìṣòro ètò ààbò, ìṣẹ́ àti ebi lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí á jẹ́ kí òmìnira dé fún wa pátápátá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ṣíṣe àtúnṣe nípa ti àwọn nǹkan ti ìbílẹ̀, ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè àwọn àkànṣe iṣẹ́ láti so àwọn agbègbè tó lajú àti èyí tí kò lajú pọ̀ ni yóò mú kí gbogbo ohun máa lọ déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àsìkò ti tó fún orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọwọ́ ṣe ìtẹ́wọ́gbà àwọn nǹkan tí yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ àǹfààní ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ló gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ìlànà tí ó ń bá lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè United States ni wọ́n ti ń dúnkokò láti gbé ìgbésẹ̀ tó lágbára lórí àwọn gómìnà kan lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn adájọ́, àwọn olórí ìlú àti àwọn olórí ẹ̀sìn bíi Sheikh Gumi, lórí àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n sọ Láti máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn àti fífi ààyè gba àwọn ìwà ìdàlúrú nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àbádòfin yìí òun ni wọ́n gbé sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ orílẹ̀‐èdè United States, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ fi ìyà jẹ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bu omi rin ìwà ẹ̀sìn àti àwọn nǹkan mìíràn tí yóò máa fi ààyè gba ìwà ọ̀dàlúrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Lábẹ́ àbádòfin náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àbádòfin yìí ni wọn yóò gbé lọ fún 70 ọjọ́ kí wọ́n tó sọ di òfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá sọ di òfin, wọn yóò máa gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà visa àti àwọn dúkìá tó fi mọ́ àwọn àpò ìṣúra owó àwọn ènìyàn tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n ti tọ́ka sí àwọn ìpínlẹ̀ 12 láti apá àríwá bíi Zamfara, Kano, Sokoto, Katsina, Bauchi, Borno, Jigawa, Kebbi, Yobe, Kaduna tó fi mọ́ Gombe, wípé àwọn òfin Sharia tó ń lọ níbẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ kí ó máa di ohun tí wọ́n lò ní àwọn apá ibòmíràn ni wọn yóò tún wá ojútùú sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, William Troost-Ekong, ló ti tako ọ̀rọ̀ kan wípé àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ń béèrè fún owó àjẹmọ́nú kan èyí tí ó ṣe pàtàkì fún ìdíje kòmẹsẹ̀yọ ti ife ẹ̀yẹ àgbáyé. Àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n gbégi dínà ìgbáradì wọn ní ìlú Rabat ní orílẹ̀-èdè Morocco lọ́jọ́ Ìṣẹ́gun àná, níbi tí wọ́n ti ń pè fún sísan àwọn owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ wọ́n. William Troost-Ekong òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n tún wá fi àtẹ̀ránṣẹ́ kan síta tí wọ́n fi sọ ìdí pàtàkì tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ náà, wípé àwọn gbé igi dínà àti lọ sí ibi ìgbáradì wọn ní orílẹ̀-èdè Morocco láti lè yanjú gbogbo ọ̀rọ̀ owó àjẹ́lẹ̀ èyí tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ń jẹ wọ́n. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n sì ń dúró de àwọn nǹkan bíi èsì láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ń gbáradì láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. William Troost-Ekong ni ó ti wá sọ di mímọ̀ wípé àwọn kò béèrè nǹkan tó yàtọ̀ sí ẹ̀tọ́ àwọn lọ́wọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n ti jẹ wọ́n fún ọjọ́ pípẹ́ èyí tí ó jẹ àwọn lógún ni àwọn ń béèrè fún. Bí ẹ kò bá gbàgbé pé Eric Chelle àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ní ìgbàgbọ́ wà wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin níbi ìdíje kòmẹ́sẹ̀yọ play-off kí wọ́n tó tún tẹ̀sí ọwọ́ iwájú lọ kojú ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè DR Congo àti orílẹ̀-èdè Cameroon. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtẹ̀láwé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.